Àdàbà mímọ́ sọ̀kalẹ̀ wá o, ẹ̀mí mímọ́ gbé mi wọ̀.
Àdàbà.
Àdàbà o.
Àdàbà mímọ́ sọ̀kalẹ̀ wá o, ẹ̀mí mímọ́ gbé mi wọ̀ o.
Àdàbà mímọ́ sọ̀kalẹ̀ wá o, ẹ̀mí mímọ́ gbé mi wọ̀.
Àdàbà o.
Àdàbà o.
Ọjọ́ ìbùkún ní òní jẹ́, ọjọ́ ìbùkún ní òní jẹ́, k'Olúwa jọ̀wọ́ wá bùkún fáwa ọmọ rẹ̀. Ẹ̀sìn Olúwa pẹ̀lú ìbẹ̀rù, ẹ̀sìn pẹ̀lú ògo ńlá rẹ̀. Olúwa jọ̀wọ́ wá sìn wá lọ sọ́dọ̀ rẹ̀. Àmín. Hallelujah. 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 A dúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí fún àǹfààní ẹ̀ lórí èmi àti yín láti wà láyé láti máa ṣẹ̀mí. Ògo ni fún orúkọ Ọlọ́run lókè ọ̀run. Ẹ̀yin ará mi, gbogbo wa pátá nínú ayé là ń béèrè fún ìbùkún. Gẹ́gẹ́ bí orin Celestial tí wọ́n kọ ṣáájú ti sọ pé ọjọ́ ìbùkún ni òní jẹ́. Hallelujah. Lóòótọ́ gbogbo ọjọ́ pátápátá ló ní ìbùkún, ṣùgbọ́n mo rántí pé ìwé yẹn sọ wípé gbogbo ọjọ́ ló burú. Ìyẹn ló fẹ́ gbọ́, ó gbọ́ àyà àyà ìjà gàrà abúburú báwo. Yes, gbogbo ọjọ́ ló burú. Bíbélì yẹn wá sọ fún mi wípé àdúrà la fi ń ra ìgbà padà. Amen. Máa jẹ́ kí n tún ẹ́, àdúrà gbígbà ó níṣẹ́ tó ń ṣe, ṣùgbọ́n ìyẹn kọ́ ló mú ìbùkún wá. Bíbélì sọ pé ìmísí Ọlọ́run ló mú ìbùkún wá. Ẹ wo for example, àgbẹ̀ á lọ sóko, á ṣe wàhálà, ó lè kọ ebè, ó lè ṣáko, ó lè á wá gbin iṣu àbí ó gbin ohunkóhun tó wù ú. Tó bá ń wọn Ọlọ́run, tó Ọlọ́run bá fi ìmísí sí i ló lè jẹ́ kí iṣu yẹn kó ta kó di ńlá. Tọ́lọ́run bá fi ìmísí sí i, gbogbo ẹ̀ di asán. Ìdí ni ẹni Paul ṣe sọ nǹkan kan nínú ìwé ẹ̀. Paul sọ wípé tí Apollo bá ń gbìn, tí Paul bá ń bomirin, ó ní láìsí ìmísí Ọlọ́run, ó ní gbogbo ẹ̀ já sí asán. Lórúkọ Jésù, iṣẹ́ mi àti ọ̀ní já sí asán. Mò ń sọ̀rọ̀ nípa ìbùkún. Ẹ̀jọ̀ ṣe rí ìbùkún, ẹni tọ́lọ́run kọ́kọ́ bùkún fún òun ni bàbá wa Abraham. Ó ní ní bíbùkún èmi ó bùkún fún ọ nínú ìwé Genesis, níbi tabaka Genesis chapter 12, níbi tó ti sọ fún Abraham pé jáde kúrò ní ilẹ̀ bàbá rẹ lọ sí ilẹ̀ kan tí èmi yóò fi hàn ọ́. Ó ní èmi ó bùkún fún ọ ní ibẹ̀. So sẹ́rí ìbùkún Ọlọ́run ó yàtọ̀. Bíbélì kan tẹ̀ ti sọ wípé ìbùkún Ọlọ́run ní múni ńlá láì ní làálàá ní inú. Ìbùkún Ọlọ́run ó dá yàtọ̀ gédégbé. Gbogbo wa là ń sáré jẹ ìbùkún. Kí lẹ́dàá sọ ní kí là ń sọ nípa ìbùkún bàtà bùkún fún Abraham? Bíbélì sọ wípé ọ̀ràn àwọn ẹran ọ̀sìn ẹ̀ ó pọ̀. Abraham náà di bàbá orílẹ̀-èdè ńlá, ó di bàbá gbogbo àgbáyé pátápátá. Ṣùgbọ́n má gbàgbé pé kó tó di pé àbùkún fún Abraham, Abraham súnmọ́ Ọlọ́run ni o. Wàá súnmọ́ Ọlọ́run. Ìyẹn lórí yẹn ṣe sọ pé súnmọ́ Ọlọ́run aláyè yóò súnmọ́ ọ, súnmọ́ Ọlọ́run aláyè yóò súnmọ́ ọ, yóò súnmọ́ Ọlọ́run òdodo yóò súnmọ́ ọ. Ìbùkún Ọlọ́run kò kàn kì í wáṣá. Ọjọ́ wo ló ti gbọ́ rí èṣù tó jẹ́ ọ̀tá Ọlọ́run? Orí ìbùkún kan ni tí wọ́n sọ fún ẹ pé èṣù ní nǹkan kan ni, èṣù kan máa tàn ẹ́. Èṣù tí ò ní nǹkan kan á wá máa tàn ẹ́ pé òun làwọn ní eléyìí, òun làwọn ní eléyìí. Tó bá tẹríba fún òun ẹ̀ rí bó ṣe gbé bàbá wa Jésù Kristi nínú ìwé Matthew chapter 4 yẹn, tabaka ní verse 8, 9, 10, ó gbé Jésù lọ sórí òkè gíga, ó fi gbogbo nǹkan tó wà nínú ayé hàn. Wá sọ fún Jésù pé tó bá tẹríba fún mi, gbogbo nǹkan wọn lèmi ó fi fún ọ. Ṣé èṣù ní nǹkan kan ní? Èṣù ní nǹkan kan, èṣù kan máa ń tàn yàn, á kàn máa tàn ẹ́ ni, á máa tàn ẹ́, á máa tàn ẹ́ títí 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 tó máa fi kú. Lórúkọ Jésù, èṣù ò ní rí wa mú. Mò ń sọ̀rọ̀ nípa ìbùkún lẹ́ẹ̀kan sí i. Ìbùkún Ọlọ́run ó dá yàtọ̀ gédégbé. Àwọn tó bá dẹ̀ wùn ló ń fi ìbùkún fún, àwọn tó bá wùn Ọlọ́run lọ́lọ́run bùkún fún. Ẹ̀rí èèyàn míì ń gbà míì, ó ń sa gbogbo ipá. Ẹ̀rí èèyàn míì gbà míì, ó ń sa gbogbo agbára, gbogbo òwò ló ń ṣe, síbẹ̀ náà ìbùkún Ọlọ́run ò dé. Ibẹ̀ ló máa rí èèyàn tó jẹ́ wípé just only pure water ló ń tà.
Ọlọ́run dẹ̀ bùkún fún un. Bàbá àrà sọ, ó ní wípé ọba tó dá Rájí eléwé, òun náà ló dá Rájí aláṣọ.
Nínú gbogbo